Bismillah. Naam. A ó fi ìfọ́ kí a wà fògbó fọlọ́lá lórí Olúbùsọ́lá Alájà Àrìnọlá tó ń lé lọ́dún kan lókè èèpẹ̀, àmọ́ pẹ́ wà o káyà òkè ńlá oníṣọ́lá ṣọ̀pọ̀dún láyé.
A ó fi ìfọpẹ́ àwa fògo fọlọ́lá lórí Olúbùsọ́lá Alájà Àríọlá tó ń lé lọ́dún kan lókè pẹ̀, àmọ́ pẹ́ wá o káyà òkè ńlá onísọ́lá sọ̀pọ̀dún láyé.
Àlá ó fi ìbọn gbé àwa fògo fọlọ́lá o. A ó fi ìbọn gbé àwa fògo fọlọ́lá o lórí Olúbùsọ́lá Alájà Àrìnọlá tó ń lé lọ́dún kan lókè èèpẹ̀, àmọ́ pẹ́ wà o káyà òkè ńlá oníṣọ́lá ṣọ̀pọ̀ ọdún, káyà òkè ńlá oníṣọ́lá ṣọ̀pọ̀ ọdún láyé o.
A ó fi ìfọpẹ́ àwa fògo fọlọ́lá lórí Olúbùsọ́lá Alájà Àríọlá tó ń lé lọ́dún kan lókè pẹ̀, àmọ́ pẹ́ wá o káyà òkè ńlá onísọ́lá sọ̀pọ̀dún láyé.
Bísímílà Ìṣọ̀lá mọ́dé pẹ̀lú ọ̀tún àrà ló bá dé. Bàbá bọ́ǹdù ṣiṣẹ́ oríyàn ẹ̀ ó tún yá. Àròyé níṣẹ́ ìbáka ẹ̀ ṣàmọ́ pé tòbúrò lórí. Àsọyé pẹ̀lú ohùn pẹ́ láròjinlẹ̀ láyé fi ní. Orin bàbá bọ́ǹdù ló ń tẹ́ wa lọ́rùn làwa ń gbọ́. Ọgbọ́n mi mà kọ́ ọdún líjàdàlì ìwọ ni o. Táyọ̀ fi tán ní bọ́ǹdù òṣì máa mọ́ pẹ́ wá.
A ó fi ìfọpẹ́ àwa fògo fọlọ́lá lórí Olúbùsọ́lá Alájà Àríọlá tó ń lé lọ́dún kan lókè pẹ̀, àmọ́ pẹ́ wá o káyà òkè ńlá onísọ́lá sọ̀pọ̀dún láyé.
On the 16th of April ní ọjọ́ àmì ló kú jẹ́ o. Ló jẹ́ o 16th of April lọ́jọ́ ẹni àmì ló kú jẹ́. Ènìlá bálí àjàrin ọ̀la àmì wá sáyé. Olúbùṣọ́lá làjàlá wá fọjọ́ ìní bá dúpẹ́. Fàlàwù rọ̀bì tó sọ́mọ́ màdé ní ó tọpẹ́. Àsàlámàlẹ́kùn ṣé mo bọ́ lọ́jọ́ ìbí nílé ṣá. Nílé àsàlámàlẹ́kùn ṣé mo bọ́ lọ́jọ́ ìbí nílé ṣá. Wọ́n ti ń dá mi lóhùn páyọ̀ oníṣọ́lá dẹ̀mbẹ̀ nílé. Màmá ká ní ẹni lẹ̀ torí ẹni màmá kọ́ rárá o. Ọpẹ́ má lókù tẹ̀mí rẹ̀ màmá tún rọ́dún.
A ó fi ìfọpẹ́ àwa fògo fọlọ́lá lórí Olúbùsọ́lá Alájà Àríọlá tó ń lé lọ́dún kan lókè pẹ̀, àmọ́ pẹ́ wá o káyà òkè ńlá onísọ́lá sọ̀pọ̀dún láyé.
Àárín ọlá alájà mi Olúwa Bùsọ́lá. Àríkọ́sí àdínní ní gbígbàdúrà ní Sábó. Central Mosque ní Ṣàgámù màmá rẹ̀. Aya ajílẹ̀ tí fún òkè ńlá Ìṣọ̀ládé. Aníyíkáyàdì ní apéwé jẹ̀má ló jẹ́. Dúpẹ́ ayé dúpẹ́ ayé tán lọ́hùn mi tó ẹ̀ síná. Ojúṣàyè lòwúrọ̀ yìí inú rẹ̀ dùn kò jí pé ò lajú sínú òkùnkùn ò kí gbẹ̀gbà mi fojú. Òòrọ̀ lápárọ̀ lẹ́sẹ̀ orí rẹ̀ ò dàrú rárá. Wọn ò dẹ̀ torí ẹ jára yìí lékejì rẹ̀ wí pé ó tún ti dé sí gẹ́gẹ́ bí ń ṣe rẹ̀ bá wa mú. Ó wà bí aláìwá aráyé mọ̀ pé òun bẹ. Ó sí lọ́sibítù ó sí lọ́gbà ẹ̀wọ̀n ó tọ́pẹ́. Àárín ọlá alájà mi Olúwa Bùsọ́lá. Àánú lórí gba ọgbọ́n rẹ̀ màmá kọ́ra. Àwọn tọ́lá ṣerú ẹ̀fún kì í ṣe pẹ̀ṣẹ̀ wọn ju tiẹ̀. Ìwọ jí pérò lólùfẹ́ kínní kan ò dẹ̀ sọmọ. Adérínsọ́lá Sùkúràtù Adétòhùn mi Bálíkì. Adékẹ́mi Máríyàmọ̀ ọ̀kan láwọn mi ń kọ́ná. Abdulatifi kan máyọ̀kú bá mi ṣámi. Tẹ̀sùbá ọpẹ́ rẹ̀ dà àárín ọ̀la mi ṣótúnyá. Sàlẹ̀ alhamdulilayi bí 1 million kí n gbọ́ náà o. Kí n gbọ́ o sàlẹ̀ alhamdulilayi bí 1 million kí n gbọ́ náà.
A ó fi ìfọpẹ́ àwa fògo fọlọ́lá lórí Olúbùsọ́lá Alájà Àríọlá tó ń lé lọ́dún kan lókè pẹ̀, àmọ́ pẹ́ wá o káyà òkè ńlá onísọ́lá sọ̀pọ̀dún láyé.
Bàbá Bọ́ńdù ọlá tó ń bí wọn nínú láàrin ọlá alájà. Báwọn ẹlẹ́gàn bá ń pẹ̀gàn màmá màmá wo bẹ́ẹ̀. Àti mọ̀ pé kí n ṣẹgbẹ́ wọn kéré sí nọ́mbà. Olófo ló ń pẹ̀gàn ológo kò yẹ kó jẹ́ ẹ lójú. Wọ́n lé lé ṣùgbọ́n wọn ò bá Bùsọ́lá alájà. Wọ́n pápá ṣùgbọ́n kò kú àárín ọlá alájà. Ìwòtọ́ dẹ́hùn àparò bíi káfí jẹ̀ka. Wọ́n ń lékún sí ẹ̀ lálá ìlẹ́jọ́ sẹ́nibọ́dì. Inú kan pẹ̀lú àníyàn màmá ní onígbà. Ọwọ́ kan wọn tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi hùn náà. Ẹnu òrófó ló ń pòròfo ẹnu ọ̀tá ni yóò pọ̀tà ọ̀tá tó fẹ́ ká burú ṣe é àforí ẹgbẹ́ o. Èyí tó bá ro kúrò ẹ̀ kó ní ṣó lọ́rùn dé. Mo ti fọ̀rọ̀ rẹ̀ lọ́lọ́ lọ́wọ́ màmá Dérìnsọ́lá. Toró ohun tó fẹ́ ṣe láyé ò pọ̀ púpọ̀ plenty. Báwọn ẹlẹ́gàn bá ń pẹ̀gàn màmá màmá wo bẹ́ẹ̀. Bólófo bá ń pẹ̀gàn ológo ṣó yẹ kó jọ ẹ́ o. Kò yẹ kó jọ ẹ́ bólófo bá ń pẹ̀gàn ológo kò yẹ kó jọ ẹ́ lójú. Ṣókí lọ́bẹ̀ oge bọ́ńdù.
Àlò tí dára kò dára mọ́ o, máa fi kan Àlìyájà Àríyànlá Olúbùsọ̀lá ayà òkè ńlá ajílẹ̀ tìfù Ìṣọ̀lá kọ̀tà má ní kò tọ́ ṣe bá wí fún máa bá ń ṣọ́.
Ó ti dára kò dára mọ́ o, máa fi kan Àlìyájà Àríyànlá Olúbùsọ̀lá Ayọ̀kẹ́lá ajílẹ̀ tí fún Ìṣọ̀lá kọ́tà má ní kò tán ṣe bá wí fún máa bá ń sọ.
Bàbá Bọ́ńdù Àbúbákiri ọmọ ńlá, àdúrà kan máa ń gbé mi lọ́kàn tí mo fẹ́ ṣe fálájà Àríyànlá Olúbùsọ̀lá. Màmá ẹ bá mi tẹ́wọ́ àdúrà ẹ̀ ṣá mi, àbùkù níwòjòjúmọ́ ayé o, tó bá di ẹni tó gàlà àbùkù ń wá kí n máa fi kan Olúbùsọ̀lá Àríyànlá mi aya Alihaji Abdulẹ̀ ti fi Ìṣọ̀lá ó ti ń rí jẹ̀bùn yàn jẹ́ tẹ́lẹ̀, Ọlọ́run má jẹ́ kó padà tún wá dá tọrọ jẹ. Àdúrà rẹ̀ tàtẹ́yìn wá ò Àríọlá, kọ́ba jẹ́ kó gbà pọ̀ mọ́ tilẹ̀ ṣàmì. Gbogbo ọ̀rọ̀ tó ń bá ẹ lọ́kàn jẹ́ pátákó lọ́hún sọ dídùnnú fún ẹ ṣàmì. Kọ́tà má ní kò tán ó ṣó wa tán, kọ́tà má ní kò tán ṣe bá wí fún un má bá ń ṣọ́.
Ó ti dára kò dára mọ́ o, máa fi kan Àlìyájà Àríyànlá Olúbùsọ̀lá Ayọ̀kẹ́lá ajílẹ̀ tí fún Ìṣọ̀lá kọ́tà má ní kò tán ṣe bá wí fún máa bá ń sọ.
Àdúrà mi kò mà ìtàn fún ẹ o, tún yà Àlìyájà Àríyànlá Olúbùsọ̀lá pàlọ́ àti àbọ̀ rẹ mọ́ ò ṣàmìnà. Ìṣọ́ Ọlọ́run ààbò tó péye bá ń fi ṣọ́ ó wá jáde kò darí dé o, máa fi kan Àlìyájà Àríyànlá Olúbùsọ̀lá. Àrùn tó ń so lówó dòlósì máa fi kan Àlìyájà Àríyànlá mi ṣàmìnà. Kó má rọ̀ lápá kó má rọ̀ lẹ́sẹ̀ sàmì, kó má dẹni tó ń gbé yàrá wòrán tó ń lọ níta. Kó má gbàbàrà kan ìgbésí ayé rẹ̀ Àmìnà, ayọ̀ àti ìdùnnú ayé rẹ̀ káráyé má sọ ọ́ dìbànújẹ́ fún ẹ àmì. Àárín ọlá mi dúró tọ́ Ọlọ́run ọba ńlá, ìbàjẹ́ nìyàn ó ṣàmọ́ pé kò dáṣẹ́. Olúwa dúró aya òkè ńlá mi Ìṣọ̀lá, ìwọ máa ṣeun tọ́lọ́run rán ẹ̀san bọ̀. Ọkọ ọba ṣàmì pẹ̀lú àdá ọba, ọba má jẹ́ kó ṣá ẹ lẹ́sẹ̀ ṣàmì. Káwọn tí ó sìn ẹ ọba Ọlọ́run kọ́ má sọ pé bó wà ní Ọlọ́run rẹwà Bùsọ́lá kọ́tà má ní kò tán o ṣàmìnà káyé má ní kò tán ṣe bá wí fún o má bá ń ṣọ́.
Ó ti dára kò dára mọ́ o, máa fi kan Àlìyájà Àríyànlá Olúbùsọ̀lá Ayọ̀kẹ́lá ajílẹ̀ tí fún Ìṣọ̀lá kọ́tà má ní kò tán ṣe bá wí fún máa bá ń sọ.
Alájà Mújídàtù Alábíkẹ́ mo tún ayọ̀ ayaba ń jọ màmá Ṣọlá pẹ́ mi o, ọmọ wọn níjẹ̀bú Òde, àyà wọn níjẹ̀bú Òde o, ìyá ọkọ tó gbà yìí, ìyá ọkọ Ajárin ọlá mi o, àyà òkè ńlá wọn ní ẹkú adúró tì ẹṣẹ ẹkú àtìlẹ́yìn, Ọlọ́run wá san ilẹ̀ san bọ́ọ̀lá Muhammadu. Ó ti yá, happy happy birthday.
Many many happy returns.
Happy happy birthday.
Many many happy returns.
Fàárín ọlá alájà.
Many many happy returns.
Alájà Olúbùṣọlá.
Many many happy returns.
Long life prosperity.
Many many happy
Ìgbà ọdún kódà bí ọdún kan.
Many many happy returns.
Àwọn kan rán mi sí ẹ.
Many many happy
Tọ́ǹkì ẹ fún tọjọ́ ìbí.
Many many happy
Ọkọ rẹ̀ Alájì Lẹ́tìfù.
Many many happy
Òkè ńlá oníṣọ̀lá.
Many many happy returns.
Aláṣẹ apàṣẹ.
Many many happy returns.
Animal investor.
Many many happy returns.
Real estate agent.
Many many happy
Ẹ̀fẹ́ talé ẹ̀fẹ́ ralé.
Many many happy
Ní Boston l'Amẹ́ríkà.
Many many happy returns.
Alẹ́ Ajámu tún ayọ̀.
Many many happy returns.
Mojidatu Àbíkẹ́.
Many many happy returns.
Aya wọn níjẹ̀bú Òde.
Many many happy
Màmá Ṣọlá pé mi Àríkẹ́ o.
Many many happy
Adéwálé Alison.
Many many happy
Bàbá dúdú ọkọ Yẹmí.
Many many happy returns.
Bàbá jọ mí lójú.
Many many happy
Ọ̀rẹ́ alájà Mùlíkàtù.
Many many happy
Lóṣòdì aya àti Kàbírù.
Many many happy returns.
Lẹ́kọ̀ọ́ ilé.
Many many happy returns.
Ó bàbá ìbejì.
Many many happy
Pẹ̀lú màmá Káyọ̀dé Ọláyẹmí.
Many many happy returns.
Máyọ̀wá ní Providence.
Many many happy returns.
Rhode Island ni wọ́n ń gbé.
Many many happy returns.
Ẹ̀gbọ́n Ọlájùmọ̀kẹ́.
Many many happy returns.
Màmá Olóye.
Many many happy returns.
Aya Adéyanjú Johnson.
Many many happy returns.
Ìyẹn ní New York City.
Many many happy returns.
Pẹ̀lú alájà Mújídà.
Many many happy
Ajígbọ́tọ̀ ọkọ̀ àyà Ṣàìnà.
Many many happy returns.
Ṣàìnà Akim Àfọlábí.
Many many happy returns.
King of Boys ní Akíẹ́.
Many many happy
Pẹ̀lú alájà Mọ̀ṣúràtù.
Many many happy
Àríkẹ́ aya Alájí Sẹ̀míhù.
Many many happy
Adébọ̀wálé bàbá rere.
Many many happy returns.
Ọmọ àlùfáà ńlá.
Many many happy returns.
Àlíájì Sẹ̀míhù.
Many many happy
Bàbá wa Adéoyè.
Many many happy returns.
Ìyẹn lẹ̀gbá Aláké.
Many many happy
Àlíájà Mọ̀ṣúràtù.
Many many happy
Ìyálájẹ́ gbogbo New England.
Many many happy
Ṣàmì kẹ́yìn má ṣe rásàjò.
Many many happy
Ẹ ṣàmì kẹ́ kórè wá sílé o.
Many many happy
Sùlẹ́yìmánà Mẹ́tàmá.
Many many happy
Gbogbo wọn náà ní káàkiri ẹ̀.
Many many happy returns.
Ìyẹn fún tọjọ́ ìbí.
Many many happy
Èmi gọ́gọ́ bọ̀ǹdù lọ́fàlẹ̀.
Many many happy
Bàbá bọ̀ǹdù ọmọ ńlá o.
Many many happy
Mo sọ pé many many happy.
Many many happy
Ah, many many happy.
Many many happy
return. Bundle of talent.